لك الحمد بالإسلام ولك الحمد بالقرآن ولك الحمد بالمال والأهل والمعافاة. كبت عدونا وأظهرت أمننا وجمعت فرقتنا، ومن كل ما سألناك ربنا أعطيتنا، فلك الحمد والشكر كثيرا كما تعطي كثيرا.
وعلى آله وصحابته أهل الله. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa. Ọlọ́run ọba tí adúpẹ́ fún òun náà ni ọba Allah, ọba tí ó ṣà wá lẹ́ṣà, ó wá kọrúkọ wa, Ọlọ́run dárúkọ wa, Ọlọ́run kọrúkọ wa sínú kádàrá rẹ̀ ipa wọ́n máa jẹ́ mùsùlùmí. Èmi ọ̀rọ̀ rẹ̀ tó tó yìí mọ́, Alhamdulillah. Nígbà tí àti ìdáyé Ọlọ́run ti ṣe ń ta wí táwa sọ pé àbí ń gba àdúrà tá a ṣe ni ó wù náà ni. Àwọn tó ṣe bó ṣe ṣe náà bó ṣe wù náà, èyí táwa ń bẹ Ọlọ́run ní kó dákun, kó má ṣàì dákun, kó má ṣàì dákun. Èyí tó bá kù tá a tún lò láyé, má jẹ́ á kó nu Islam, má jẹ́ á wá ṣiṣẹ́ dànù. Ìkẹ́ Ọlọ́run àti ọlọ́ Ọlọ́run kó máa bá Nábì wa Muhammad, kó bá wọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn ẹni rere tí wọ́n ti lọ. Kí ìkẹ́ yìí kó bá gbogbo àwọn àfáà lágbàlá ayé tí wọ́n ṣiṣẹ́ fẹ́sìn. Àánú yìí kó bá gbogbo àwọn àfáà nílẹ̀ Yorùbá tí wọ́n ṣe wàhálà láti fẹ̀sìn múlẹ̀ àti súnà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Àánú náà kọ́lọ́mọ́ kakú lára ẹnì kọ̀ọ̀kan wa náà. Wọ́n mọ́sá ìṣàwọ́ náà láàfáà súnà tá a máa gbógo ẹ̀sìn ga. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, níta fẹ́ yanjú nírọ̀lẹ́ yìí ó ṣe pàtàkì púpọ̀ láwùjọ wa, nítorí pé gbogbo wa náà ló dá lójú ipe Ọlọ́run ọba ò torí nǹkan kan dá wa àbí nítorí ẹ̀sìn. Ẹ wá rí ẹ̀sìn yìí, òun náà ni nǹkan tí a máa fún ní agbára tá a sì máa ṣàkólé kan lérí ẹ̀ nínú sẹ̀mí wa. Torí Allah ti làámọ́lẹ̀ nínú Quran, ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́ni wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ìdá yín fún kankan ẹ̀yin àtàlìjànú, ẹ̀sìn mo torí ẹ̀dá yín, torí ẹ̀sìn mo ṣe dá yín. Àlìjànú náà wọ́n wà sí tàǹsẹ̀ yìí jàmá. Àwọn àlìjànú tó wà lákòótè tí wọ́n jẹ́ àlìjànú dáadáa. Gbogbo mọ́sáàsì àti ń kírun, àwọn àlìjànú náà ń bá wa kírun rẹ̀. Àwọn náà lọ Mákà. Torí pé Ọlọ́run dá àwa àti wọn torí ẹ̀sìn ni, àwa àti wọn àgbọ̀dọ̀ mọ́ sẹ̀sìn. Ó jẹ́ pé ànábì jíṣẹ́ Quran fún wa, ó tún lọ lè kọ́ àwọn àlìjànú náà ní alukur'an, Suratul Jinn. Al-ibadatu li ajliha khuliqna. Nítorí ẹ̀sìn yìí lọ́lọ́run ṣe dá wa, Ọlọ́run má jẹ́ ẹ̀sìn náà bọ̀. Wa hiya zaduna fi daril khulud. Ṣé ibi à ń lọ, ibi èsèlè wa, a kàn yá bí lò díẹ̀ ní ibi èsèlè wa, ilé wa ní ákhírà, darul khulud, ibi téèyàn wà gbére. Ṣe rí níbẹ̀ yẹn, kò sí nǹkan kan téèyàn máa mú lọ bẹ̀ tọ́lọ́hún fi torí ẹ̀ jùyàn sálì jánà lẹ́yìn ẹ̀sìn. Gbogbo ipò ayé, sàtífíkẹ́tì ayé àti gbogbo àwọn oyè téèyàn gbà gbajúmọ̀, bẹ́yẹn bá ti dákẹ́ gbogbo ẹ̀ wọ́ mi ni. Ibadatuna fi biladi Yorùbá, ibadatuna naw'an, ibadatu muwafiqa wa ibadatu mubtada'a. Léyìí tí ó ṣe rọ́ǹbẹ̀ nílẹ̀ Yorùbá, Ìran àjọsìn méjìlá ń ṣe. À ń ṣe àwọn èyí tí ń bá ẹ̀sìn mu, tó bá súnà mu, a sì ń ṣe àwọn míì tí ò ní bàtàn pẹ̀lú súnà àti Quran. Kìí ṣe lẹ́yìn Yorùbá nìkan, àwọn ará Burkina Faso àwọn náà ń bá yí, àwọn ará Ghana àwọn náà ń bá yí, àwọn ará Senegal àwọn náà ń bá yí, àwọn ará Togo àwọn náà ń bá yí, ará Amẹ́ríkà àwọn náà ń bá yí, bídí àǹbẹ̀ London. Ìjọsìn tí ò lákọọ́lẹ̀, ìjọsìn tí ò lákọọ́lẹ̀. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, àwọn ìjọsìn tí ò lákọọ́lẹ̀ yìí òun ni wọ́n ń pè ní al-ibadatul mubtada'a, àgbélẹ̀rọ ẹ̀sìn tá a lè tírèsì ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run àtọ̀dọ̀ anábìwa Muhammad sallallahu alayhi wa sallam. Wal ma'lumu min ad-din bid-darura, èyí tí ó dàrú mẹ́ni kọ̀ọ̀kan lọ́wọ́ òun náà ni pé anna al-asla fil ibadati at-tawqif. Ìpìlẹ̀ nínú ẹ̀sìn òun ni pé ó dùn ọmọ wa retí ṣe látọ̀dọ̀ Ọlọ́run, ní tí wọ́n pè lẹ́sìn, àbí ṣe látọ̀dọ̀ anábíwá Muhammad sallallahu alayhi wa sallam. Tó bá ilé dìde pọ̀ fẹ́sẹ̀sì kan tí wọn ò pé ó ṣe, Ọlọ́run ó sọ bẹ́ẹ̀, anábíwá Muhammad sallam òun náà sọ bẹ́ẹ̀. Àwọn àfáà ní ẹ̀sìn yẹn ni wọ́n ń pè ní bídíà. Ìwọ lọ dálẹ̀ fún rẹ. Nígbà míì ìwọ kọ́ dálẹ̀, àwọn bàbá rẹ ní ọ̀dálẹ̀. Nígbà míì ìwọ kọ́ dálẹ̀, àwọn àfáà rẹ ní ọ̀dálẹ̀. Nígbà míì ìwọ kọ́ dálẹ̀, àwọn aṣíwájú rẹ ní ọ̀dálẹ̀, àbí ìlú tó bára rẹ. Ẹni dálẹ̀ gangan jàmá tọ́gbà àwọn èèyàn sọ́fíìsì bídíà, ìbílísù. Ìbílísù gangan ló dá bídíà lẹ̀. Torí òun ti lérí pé láwùdílánàhùn, òun sọ wọ́n ní, òun sọ inú àṣetáni ti lérí wájú Ọlọ́run pé èmi wọ́n ti lé mi kó lálùjánnà, ó kú bẹ́yìn ó ṣe wọ́. Nínú tí ó wẹ́ gan tá a gbọ́dọ̀ máa sára fún láwùjọ wa, òun náà ni kí ìjọsìn wa kó má jẹ́ albidà. Wala yushra'u shay'an illa wala yushra'u shay'un illa bid-dalil min al-Qur'an wa sunnah. Gbogbo ntẹ́yìn ọba fi sin Ọlọ́run láti fi wójú lórí Ọlọ́run, ọmọ ìyá mi, lọ́lẹ̀ gbìyànjú kọ́ lọ́lẹ̀ wá nínú alukur'an, àbí bẹ́ẹ̀ sì kọ́ kọ́ lọ́lẹ̀ wá nínú sunna anabiwa Muhammad sallallahu alayhi wa sallam. Tí ó bá ti sí nínú méjèèjì láti sí lọ, ọmọ ìyá mi, bá mi dálẹ̀, nítorí pé Ọlọ́run ò ní gba ìmọ̀ ẹ̀sìn. Ìmọ̀ méjì ni nínú àwọn afágbà wọ́n dá wákà, wọ́n ní al-ilmu qala Allahu qala rasuluhu. Wọ́n ní ìmọ̀ ẹ̀sìn Ọlọ́run sọ ni, ànábì sì sọ ní jẹ́ bẹ́ẹ̀. Mal ilmu qala shaykhu wal aba. Àwọn ṣéwù lọ sọ, àwọn bàbá àwọn ni wọ́n gbé kalẹ̀, táwọn á rí táwọn bàbá gbé kalẹ̀ yẹn nínú Al-Qur'an àti súnà. Àwọn àfáà ní kìí sí mẹ̀sìn, má darẹ̀ láàmú. Bọ́ ọ bá gbéṣẹ́ fún bàbá bíríkìlẹ́yà ibi kọ́ bọ́ ṣiṣẹ́, ọba ọkọ́lé tán, ó fún lówó ẹ̀ o. Bí ọba bá ọkọ́lé, só fún lówó? Nígbà tí ò ti bọ́ ọkọ́lé nì, ó ní fún lówó kan torí pé nítorí ọbẹ̀ kò ṣe é. Ọwọ́ adé kejì lọ́wọ́ bẹ̀rẹ̀ sí gbẹ́ kọ́ta wájú lé lọ́gbẹ́ tán, ó bẹ̀rẹ̀ sí tó iṣẹ́ ìjọba lélẹ̀. Ọwọ́ sí tán ní kó mú wá, ọwọ́ ń bèrè pé owó kíni, olówó iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ òun mọ̀ bíọ́.
Nílò tọ́nà ẹni kí báyìí kọ́ two bedroom flat ní bọ̀tí mo rí pé kọ́tà ní ọ̀dà kí n kákọ́ gbẹ́. Ẹ ò ní sanwó sẹ́ẹ̀ ìtọ́lọ́wọ̀n bá bẹ̀ ọ́ nínú ìjọsìn tó o bá ń ṣe kò sí ládàá kankan fún. Ẹ àwọn ìyá pọ̀ ń bẹ, bó ṣe wà yìí wọ́n ti dálẹ̀ tipẹ́. Ìdí ọba ti lẹ́rìí nínú ìjọsìn tá a bá fi ń súnmọ́ lọ ni wọ́n ń pè ń bídíà. Ànábì sì ti mọ̀ pé yọ ṣẹlẹ̀ sallallahu alaihi wasallam. Ànábì pé àwọn sàhábà jọ kan yín wọ́n ń ṣe wáàsí fún wọn, wáàsí náà lágbàá pọ̀. Àfọwà al-Irbadu ibn Sariya, àwọn ni wọ́n gba hadithi yìí wá. Wọ́n là ànábì ń ṣe wáàsí kíkan kíkan. Nígbà ànábì wá síjú wà wọn, ànábì ní innahu man ya'ish minkum, ẹni tẹ́mẹ̀rẹ̀ bá gùn dáadáa nù yín, fasayara ikhtilafan kathira, ẹ rí ìyapa nínú ẹ̀sìn wa yìí, ẹ̀sìn tó kílẹ̀ àyè ìyapa ó ti wà mẹ́. Alaykum bí sunnati, ọ̀dọ̀ wọn yín pẹ̀lú sunna tèmi o, sunna tèmi ni ẹ ṣe, ẹ má ṣe mí. Wa sunnati al-khulafa'i ar-rashidin al-mahdiyyin min ba'di, sunna àwọn sàhábà mi, àwọn àrólé mi, sunna wọn ni kẹ́ ẹ máa tẹ̀lé, nítorí pé mo ti bẹ lọ́wọ́n ọba fún wọn pé wọn ò ní sọnù. Ànábì ní tamassaku biha, ẹ̀dì sunna mú, wa addu alayha bin nawajiz, ẹ̀dì mú dáadáa, ẹgbá mú, ẹbẹ̀rẹ̀ jí, ẹfi dè mọ́lẹ̀. Wa iyyakum wa muhdathatil umur, ọ̀dọ́wọ́ ní pẹ̀lú àwọn àdádálẹ̀ nínú àwọn ọ̀rọ̀ ẹ̀sìn. Fa inna kulla muhdathatin bid'ah, gbogbo yìí tí wọ́n bá hun àdádálẹ̀ ni o. Wa kullu bid'atin dalalah, gbogbo bídíà sì ni ànú ni. Kí ni ànábì pé bídíà yìí jama? Ànú. Ẹni tí bá ń ṣe bídíà yóò rò pé òun sin Ọlọ́run ni, ó sì ti sọnù. Sórí tó fi mọ̀ pé òun ṣe bídíà bó ṣe ìjọsìn tó bá ti ṣe látẹ̀yìn mọ́ gíbì lẹ́nu lọ́lẹ̀ wájú tó wà nínú Quran àti nínú sunna, tó bá ti rí gbàgbé ẹ̀. Bọ́ọ̀ bá wà mọ̀ wá bí àwọn àfa ìgbé tọ̀ níta ṣe tán lẹ́yìn mọ́ gíbì ń sìn, subhanallah 33, walhamdulillah 33, wallahu akbar 34, níbo láti rí? Àwọn adarí ìrọ̀nù al-Qur'an àti sunna. Al-bid'atu qisman, ẹ má jọ ọ̀rọ̀ dàrú mọ́ wa lọ́wọ́ mọ́. Tí wọ́n bá ń lo èdè àdádálẹ̀ àdádálẹ̀, nǹkan méjì wọ́n máa ń lò fún. Wọ́n máa ń lò fún bid'atun fil 'adati ka ibtida'il mukhtara'at al-haditha. Wọ́n máa ń lo bídíà fún àwọn nǹkan mèremère tí ò sí láyé tẹ́lẹ̀ tí wọ́n ń gbé wá. Ẹnu là ń fi sọ̀rọ̀ ńjọ́ bídíà ní máìkì tó dé, àbí kò sí tẹ́lẹ̀. Ẹni là fi ń sùn tẹ́lẹ̀ nígbà fóòmù dé, fóòmù tó dé ń bídíà. Bẹ́ẹ̀ ni ìbáta àti ẹṣin là ń gùn tẹ́lẹ̀, nígbà ọ̀yá mọ́tò dé, pílẹ̀nì dé, bídíà. Wọ́n ní eléyìí ni wàhádà mubah, bídíà ni wọ́n ṣe lẹ́tọ̀ọ́ fún wa ká máa ṣe é, nítorí pé kìí ṣẹ̀sìn, kìí ṣe kíni, kìí ṣẹ̀sìn. Àbí ládàá wo ẹni tó gun kẹ̀kẹ́ náà fẹ́ fún àtẹni tó gun jíìpù, oyè ládàá wo ládàá dúra sí ládàá rẹ̀ dúra wọn lọ, wípé ẹni bá gun àwọn ọ̀kadà dákútè yọ gba ládàá 10, ẹni bá fẹsẹ̀ rìn àbí ẹni tó bá gun kẹ̀kẹ́ náà fẹ́ yọ gba ládàá 5, sí ládàá wọn tó jẹ mọ́. Bí alùpùpù àbá ti ń sọ fún ọ pé ẹlẹ́lẹ́ yìí ọ̀dà èyí ọ̀dà, ànábì òṣè, ànábì òṣè, sanagun ànábì gun plane, yóò jọ ọmọ lẹ́fù àgbọ́yé ipe ọ̀nà rẹ̀ jìn gan, sanabi ló fún. Bá a bá ń sọ̀rọ̀ bídíà, kìí sọ̀rọ̀ àwọn nǹkan mèremère ayé tí ń dé tuntun tuntun tuntun. Ní tí ń jẹ́ bídíà ni bídíà tó fi díìn, àdádálẹ̀ tí wọ́n bá dálẹ̀ sínú ìjọsìn ni wọ́n ń pè ní bídíà. Wàhádà muharram, èèwọ̀ nìyẹn. Àlìbídíà tó fi dín ìyá mastuhditha fi dín, Bídíà tí ọ̀dà tó jẹ́ wọ̀ òun ni kẹ́nìkan láyàláyà kó sì gbé nǹkan kan kalẹ̀ kó ní ká máa fi súnmọ́ lọ, tọ́lọ́hún ò sì sọ tá ànábì ọ̀sọ́. Ntọ́ bá rí kọ́ jẹ́, kéwú tó bá rí kó ké, ìlú tó bá wù kọ́ wà, á ní tẹ̀lé. Bó jẹ́ bàbá wa ní tẹ̀lé, bó jẹ́ ìyá wa ní tẹ̀lé, ámbẹ̀lẹ̀ dàsí àfa àtọkọ wa ní kéwú alifabata àbí dàbí àbí thanawi, kọ́dà àfa àtọkọ wa ní jámíà. Tọ́ba ti ní àfikínní kan sí lọ́n, tá a bá ti béèrè pé aha eléyìí kọ̀ lẹ́rìí, èmi mọ́ sọ bẹ́ẹ̀, mo ní ká ẹ máa ṣe sẹ́yìn mọ́ lọ́nà á ní àmọ́ Ọlọ́run. Nítorí àmọ́ Ọlọ́run náà ni pé à ń tẹ̀lé ẹ̀yin ọ̀wá tẹ̀lé Ọlọ́run. Li'anna dina al-aslu fihi at-tawqif kama qulna sabiqan. Ẹ̀sìn wọ́n ní o ṣe ní kó tó ṣe, ìjọba sì ní o ṣe ní kó ṣe. Lẹ́yìn náà bí wọ́n bá ṣe ní kó ṣe ní kó ṣe, ó yàtọ̀ síra wọn o. Èyí ọmọ ti nǹkan míì ó wà nú ẹ̀sìn, àmọ́ bẹ́ẹ̀ ṣe ní kó ṣe kí n ṣe kí ni kí n ṣe. Ọ̀rọ̀ ẹ̀sìn bí wọ́n bá tó díjú ẹyọ kan ó di ọgbọ́dọ̀ ya méjì mẹ́ o. Bí wọ́n bá ti ní kó move ó move, bí wọ́n bá ti ní kó súnmọ́ yìí ó súnmọ́ yìí. Ìjọba ní kó kà ń bí ilé ó ṣe kí ni ilé ọkà. Akírun jàmáà tán àbí wọ́n sì ká ọmọ tán, wọ́n sì kọ́ ọmọ nípadà bọ̀ wá pa àwọn àbàbà jíìrín bídíà o. Ẹ̀mọ́ tẹ́ ń pè ní àbàbà jíìrín ńbẹ ní Yorùbá, ńbẹ ní Áfíríkà, ń bomi náà, ńbẹ ní Asia country. Kọ́dà àwọn tán ṣe bídíà ń bẹ ní Saudi. Àmọ́ àwọn afáwọn ti gbóhùn lẹ́nu wọn, àwọn afáwọn ti fi àwọn apàṣán dẹ̀lílù, àwọn apàṣán àdílà, wọ́n ti fi gbóhùn lẹ́nu wọn. Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀ Madina, wọ́n fẹ́ẹ́ rí pamọ́ síbẹ̀. Ẹ̀yọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn wa, Mu'adhin wa sì kọ́ ọmọ tán láwọn pé la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Àwọn ni ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, bídíà ni. Yóò ní tó ń sọ yìí sí ọ̀dà lóòótọ́, nítorí sọ́dà, àmọ́ òun ò pé á sọ ń bẹ̀. Ẹni tó yọ̀ sùn sí táwa ń pé ẹ̀yìn ìyàwó ní mo ní, ẹ̀yìn ìyàwó ní mo ní ṣe ṣàdúà, àdúrà ni, àmọ́ sọ́ bá bẹ̀ mu. Okú mọ̀ nǹkan iná àtẹ́ná rògbò dá nígbà jẹ́ pé náà àtẹ́ná sá da. Anabi ní man ahdatha fi amrina ayé fi dinina. Anabi lẹni tó bá hun kankan sínú ẹ̀sìn wa tá à ń ṣe yìí, tó ní a máa ṣe, àbí tó ní káwọn èèyàn máa ṣe, àbí tó náà ń ṣe fún rẹ̀, fi amrina hada ayé fi dinina hada ma laysa minhu, tí ò sí ń bẹ̀, tọ́lọ́wọ́n bọ̀ òfin síbẹ̀, tá anabi òfin síbẹ̀, fa huwa raddun, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ ẹ̀. Sẹ́rí hadithi gbogbo àwa tá a bá ní tíra hadisi lé kálọ̀ lè wá káka wọ́n ní amila amalan laysa alayhi amruna fahuwa raddun. Ànábì ní bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ kan tí èsì pàwọ́lá ni ó ṣe é, kò ṣe é, kò bá lọ́wọ́ wa, Ọlọ́run ní gbà o. Mo ṣe sọ lánàá pé àwọn tí wọn lẹ́sìn àwọn mẹ́ta ni: àwọn ẹlẹ́bọ lẹ́sìn títí tí wọ́n fi túbá, àwọn nàṣàrà Yahudi ọ̀lẹ́sìn tí wọ́n fi túbá, alùlùbídìí ọ̀lẹ́sìn títí tó fi túbá. Nítorí wọ́n ní wọ́n ní gbà á, ètí wọ́n bá wá gbà bó wọ́n ṣe fún ládá lérí ẹ̀ tó fi wá wà lìjẹ́nà. Ọlọ́run sọ nínú Kùránì Karim, Suratu Shura àyà 21, Ọlọ́run ní am lahum shuraka. Ọlọ́run ọba ní àwọn ni wọ́n tún bẹ lérí ilẹ̀, shara'u lahum minad-din. Àwọn ni wọ́n tún ń ẹ̀sìn, shara'u lahum minad-din. Ọlọ́run ọba ní àwọn ni wọ́n tún fún wọn lẹ́sìn míì lẹ́yìn èyí tèmi Ọlọ́run ọba ti fún wọn, ma lam ya'dhan bihillah, èyí tọ́lọ́run ọba ò yọ̀ǹda kan máa ṣe. Àwọn ni wọ́n tún wọ́n ń fi ẹ̀sìn míì lélẹ̀.
Yàtọ̀ sí èyí tẹ́mi Ọlọ́run ní kí wọ́n ṣe, àbí èyí tí ànábì Muhammad sallam tó ṣàlàyé fún wọn kí wọ́n ṣe. Masdar talaqi inda ahli sunnati wal jama'a, ibi àti mú ẹ̀sìn wa àwọn ahli sunna wal jama'a, alukur'an wa kí ni jama'a, alukur'an wa sunna, alukur'an àti sunna. Ẹ̀yọ́ máa yá wa, gbogbo tó bá kù lẹ́yìn rẹ̀, ìjìmáwò ni o, kìyàsù ni o, gbogbo ẹ̀ pátápátá kò gbọ́dọ̀ yapa alikitabu wa sunna. Ẹ̀yọ́ máa yá mi, Ọlọ́run ọba ọ sọ̀rọ̀ yìí. Ata Rasul lam yashra illa ma amarahu Allahu bi. Sanabuwa Muhammad sallam, àwọn náà tó bẹ̀ kí wọ́n kàn sọ pé ẹ máa fi eléyìí náà súnmọ́ lọ, àfikọ́jọ́ pọ́lọ́wọ́n ọba lóní kọ́ máa wí. Wàláhì, Rasul ò tó bẹ̀, sallallahu alaihi wasallam. Wa ma yantiqu anil hawa, anábì yẹn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ láti inú ẹ̀. In huwa illa wahyun yuha. Níta bá ní kọ́ máa sọ fáwọn èèyàn, òun ní máa ń sọ. Kí láyà yẹn sọ fún wọn sí pé nígbà tá ànábì ọba tó bẹ̀ láti kankan mú kankan kó ní tọ́ mo pèlè ìlẹ́sìn fún yín, Ọlọ́run ọba máa yọ̀ǹda rẹ̀. Ṣé wo ló wá kù lérí ayé? Àyà yẹn ní ọmọ dún lérí rẹ̀. Tí ṣéwù kan bá ti ní máa ṣe báyìí, ọ wà sọ fún wọn pé ah bàbá, ẹ fún lẹ́rìí, bẹ́ẹ̀ bá ti fún mi lẹ́rìí tèmi ò ní í ṣe é, torí bàbá wọn gbé kalẹ̀ láti hun ẹ̀sìn. Suratul Najm, Ọlọ́run sọ nínú Suratul Haqqa, Quran 69 ayah 44 to 47, Ọlọ́run ní walau taqawwala alayna ba'dal aqawil, tí ànábì bá lọ lè sọ ọ̀rọ̀ sí wa lẹ́nu, ọ̀rọ̀ tá à ní kọ́ sọ, ní tá a fi rán lẹ́sìn, tá ànábì bá fi ń lélẹ̀ lẹ́sìn, la akhadna minhu bil yamin, ọwọ́ ọ̀tún ìmí Ọlọ́run kọjọ́ tiwa yóò, àmọ́ lọ́wọ́ ọwọ́ rẹ̀ ọjọ́ tiwa, Ọlọ́run ló ń fi ọwọ́ ọ̀tún gbà á mú. Thumma laqata'na minhu alwatin, kásán ọrùn rẹ̀, èmi Ọlọ́run jà kú kásán tó so ọkàn mọ́ ọrùn rẹ̀, Ọlọ́run ní jà. Fama minkum min ahadin anhu hajizin, tani ó wà hajiz mani', tani ó kọ̀ fún mi, tani ó gbà lọ́wọ́ mi tí màá ń já kásán ọrùn rẹ̀? Sallallahu alayhi wa sallam. Bí sẹ́wù kan bọ́ ló wọ́n máa ń wọ̀ ẹ̀sìn sẹ́ẹ̀rí pé ọlọ́wọ́n ọba tiẹ̀ jẹ́ nìyẹn mọ́, nítorí pé ìmọ̀ ohun ẹ̀sìn yàtọ̀ sẹ́sìn Ọlọ́run, ìmọ̀ èṣù lọ́wọ́ ni, ìmọ̀ sin èṣù ni. Alam ahadi ilaykum ya bani Adam, ẹbẹ̀ ti gbàdéhùn ẹ̀yọ́ màá nábì Adam, alla ta'budu shaytan, ìpè ẹ̀ ní sin èṣù, innahu lakum aduwwun mubin, ọ̀tá yín lè sùn, wà ní ibùdó ní èmi ni ẹ máa sìn, hada siratun mustaqim, òun lójú ọ̀nà tó tọ́. Siratun mustaqim kí ni jama? Alikitabu wa sunnah. Gbogbo ẹ̀sìn míì tá a bá ń rí ilẹ̀ Yorùbá, imported religion, àwọn ẹ̀sìn tí wọ́n kó wá látòkè ọ̀kun, àwọn ẹ̀sìn tó wọlé wá bá wa, àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wàláhì, nígbà táwọn ará Málì tí wọ́n wá àtàwọn tí wọ́n gbẹ́sìn dé, ẹ̀sìn lálàáfíà díẹ̀. Àwọn ìmọ̀kan kọ̀ọ̀kan tẹ̀ bá rí bó ṣe yé àwọn ará Málì náà, bó ṣe yé wọn mọ́ ni. Lẹ́yìn náà làwọn important ẹ̀sìn wọn dé, Tìjàníyà, Kàdìríyà, Sàmùsíyà, Sàṣìlíyà, Ìkìlàsíyà, ẹ̀sìn àlìjánu, àsàlátù. Ọlọ́run lọ́wọ́ ọjà ká san ọ̀rọ̀ ànábì tó bá lọ lè ṣe ẹ̀sìn míì àbọ̀sọ nǹkan míì tó wọn ò fi lé lẹ́nu. Táàfà kan bá wà sọ tọ́lọ́wọ́n ran ta ní ẹ̀rí dà tó ní kí lọ́kàn yín pẹ̀lú ẹ̀rí, àwa ní kẹ́ ẹ máa ṣe ẹ̀ ń béèrè ẹ̀rí lọ́wọ́. Ìmọ̀ tọ́lọ́wọ́n hàn yọ̀ lágbá o, òun náà fẹ́ sọ̀rọ̀ tọ́lọ́run. Lisanu halil mubtadi yaqul, ẹ̀rí ọmọ èèyàn tí ń ṣe bídíà, Bí ó bá sọ fún wa, ẹ̀ mọ̀ tí ń wí. Ìṣesí rẹ̀ ní ti ń sọ ni pé anna dina lam yaktamil fakamala, ẹ̀sìn yóò pé, ẹ̀sìn yóò pé. Èyí tó ń fi kún yẹn, òun ni ó jẹ́ ó pé. Ọlọ́run sì ti là á mọ́lẹ̀, wọ́n ní al-yawma, níjọ́ Àràfá, níjọ́ jimá, Ọlọ́run bá ní al-yawma, lẹ́ni, akmaltu lakum dinakum, àti parí ẹ̀sìn yín, wa atmamtu alaykum ni'mati, mo ti yọ́nú sí yín lérí ẹ̀sìn tẹ̀sìn yẹn, wa raditu lakumul islama dina, Islam ni mo fẹ́ kẹ́ ẹ máa ṣe, òun ni mo yọ́nú sí nínú gbogbo ẹ̀sìn. Islam tí wọ́n wá rí fáàsì ń bí, Islam ojú ànábì ni o. Ẹ̀yọ́ màá yá mi tán tẹ̀lé mi ká lọ. Islam tó lọ́wọ́ lóhun yọ́nú sí ń bí, Islam tá ànábì ṣe, kìí ṣe Islam kọ́lọ̀kọ́lọ̀ tiwa táwa ń ṣe ń bí. Nítorí pé ńgbà náà kíbúlátùnà wáhìdà, kìtàbùnà wáhìdùn, rasulùnà wáhìdùn, sọlátùnà wáhìdà, sífàtù sọlátìnà wáhìdà. Nígbà náà bákan náà ni wọ́n kírun, bákan náà ni wọ́n gbààwẹ̀, bákan náà wọ́n yọ zaka, bákan náà wọ́n ṣe hajj, bákan náà ni wọ́n ṣe gbogbo ìjọsìn. Mọ́sálásí tí wọ́n ti ń kírun, bákan náà wọ́n ṣe ń kírun. Ṣé gbogbo tí mo sọ yẹn nísìnyí sórí bẹ́ẹ̀? Ṣé mùsùlùmí kan lè pè mí sí pé kí n wá sí jòkó kan náà, jòkó bídíà, kémi ọ lọ? Ọ̀pọ̀ sí kòkó náà ó gbọ́ pé mo ní à ń ṣe ìjòkó nípa súnà, kó náà lóhùn wá wípé èmi ẹ̀ sálù súnà, yóò sọ bẹ́ẹ̀ fún yín. Gbogbo mọ́sálásí, àwọ̀ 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 àwọ̀, ìjọ àwọ̀ àwọ̀ àwọ̀, ẹ̀mọ́tánpẹ̀lẹ̀ àwọ̀, ìjà kọ́rẹ̀, gbogbo síríìtì mùsùlùmí àwa lọ́lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn kan ti sọnù nù wa ní tí tá a bá wá rò pé gbogbo wa la sọnù, ẹni bá mọ àdírẹ́sì yọ mọ̀ nálé àbí òní mọ̀ nálé. Ká ní gbogbo wa la sọnù sẹ́, ẹni bá mọ àdírẹ́sì yọ mọ̀ nálé àbí òní mọ̀ nálé. Kí ni àdírẹ́sì wa? Alikitaabu àti kíni wà sunna. Ìwọ onídàra ẹ̀ láàmú, ọkàn lọ lè ṣe Quran, èyí tó bá ti wà ń bẹ̀ lọ́ọ́ ṣe ń tiẹ̀. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, anabi ní bí ìkìtìláfù bá ti dé, sunna tèmi ni ẹ ṣe, ẹ béèrè pé wo tèmi ṣe. Ẹlẹ́ẹ̀kejì, anna rasula khana risalata akhaba alba'da min risala. Ẹni tí ń ṣe bídíà, ní tí ń sọ, ìbá àmọ́ sọ lẹ́nu, ní tí ń ṣe rẹ̀ ń wí ni pé anabi kò jẹ́ gbogbo iṣẹ́ tí wọ́n fi rán fún wa, ó ṣe jàmbá, ó tún wá fi díẹ̀ lẹ̀ tí ò jíṣẹ́ pé. Anabi sì ní tọ́ albadakutu, ṣe mo jíṣẹ́ pé? Àwọn sàábà níbẹ̀ ní ìbàlá ò jíṣẹ́ pé. Anabi ní taraktukum ala al-mahajjati al-bayda, mo fi yín lẹ̀ lórí ojú ọ̀nà tó clear, layluha wa nahariha, kò sí yàtọ̀ láàrin òru rẹ̀ àtọ̀sán, ẹ máa rìn lọ. Wala yazigu anha illa halik, ẹnì kankan ò ní yẹ ẹsẹ̀ kú lójú ọ̀nà tó clear yẹn àfi kó lè parun. Bídí àlànàbìnrin fàásì, ẹni bá ti ya ẹsẹ̀ kú lójú ọ̀nà súnà, ó ti bọ́ sójú ọ̀nà kínní, ojú ọ̀nà parun. Kọlọmọsẹ̀ sọ níbẹ̀. Ìmáàmù Maliki, ọ̀rọ̀ àwọn ìmáàmù pọ̀ lérí bídíà. Mo wá wò pé ti Maliki ní mú wa, torí mọ́sàbí Maliki la máa pàǹsẹ̀ ń bí tọ́. Allahu ta'ala, Imam Maliki ó sọ nínú tíra, ẹlẹ́wò tíra tó ń pè ní al-I'tisam li Shatibi, al-I'tisam, àfàwà Shatibi ló ṣe. Ó ní ìmáàmù sọ pé Maliki ó ní man ibtada'a fil Islam bid'a, ẹni bá hun kankan sínú ẹ̀sìn, yàrá hasana, tọ́wálé tí mo fi kún yín náà, ó náà dáa, Ọlọ́run ó gbà bẹ́ẹ̀, Ọlọ́run ó láàkì ẹ̀. Faqad za'ama anna Muhammad qad khana risala, ntòrò lẹ́mìí rẹ̀ ni pé anabi jàǹbá mẹ́sẹ̀gì, anabi ò jíṣẹ́ pé èyí tó wá kù tí tá anabi fi pamọ́ yẹn, òun náà lòún mú wọn. Ikra'u qawlahu ta'ala, Imam Malik ní sẹ́yìn ọgbọ́n tọ́lọ̀ ń sọ ni ipe al-yawma akmaltu lakum dinakum, ẹ̀sìn yìí ti pé, kò sí ní tá a yọ kún bẹ́ẹ̀, kò sí ní tá a fi kún. Imam Malik náà ní tó ń sọ̀rọ̀ nínú tíra mi, àwọn afáàní wọn ní sáàtì bíi náà ó wà nù i'tisam, ma lam yakum yawma idhin dina, gbogbo tí ó bá jẹ́sìn lásìkò ànábì, la yakunu al-yawma dina, kò lè jẹ́sìn lẹ́ni o, torí wọn èé hun ẹ̀sìn míì.
Ẹ̀sìn ta náà là á máa ṣe photocopy lẹ̀sìn. Bí wọ́n ṣe ń ṣe ń gbà wọn tí wọ́n ka fati àti ń ka súra lé, báwa náà ṣe máa ṣe nìyẹn. La ilaha illallah tá ànábì máa ń ṣe ń gbà wọn, ànábì máa ń ṣe ní máa ń dá ṣe pẹ̀lú àwọn sàhábà, kálukú máa ń dá ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Báwa náà máa ṣe nísìnyí bò láà máa ṣe, kálukú máa ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Bọ́ọ̀ ṣe ní hun ẹ̀sìn míì, bọ́ọ̀ bẹ́ẹ̀ náà ló ní mú èyí tí wọ́n mú wà náà ò tinú pa á láró. Abẹ́lẹ́ ọ̀pọ̀lọpọ̀ ṣàánú wa. Ẹ rí àwọn sàhábà, kò sẹ́nìkan tó tó bẹ́ẹ̀ láti fi nǹkan kan lélẹ̀ ká máa fi sin lọ. Gbogbo àwọn tábìín kò sẹ́nìkan tó tó bẹ́ẹ̀ láàrin wọn. Ṣéwù kan ò tó bẹ́ẹ̀, wàlíì kan ò tó bẹ́ẹ̀, ìmáàmù kan ò tó bẹ́ẹ̀, mùdírù kan ò tó bẹ́ẹ̀, mùálímù kan ò tó bẹ́ẹ̀, mùkádàmù kan ò tó bẹ́ẹ̀, khalifa kan ò tó bẹ́ẹ̀. Nítorí pé kò sí ń tọ́ba ẹ̀sìn nàṣàrà jẹ́, wọ́n yí padà náà ni. A lọ sí yunifásitì kan, a lọ lè ṣe lecture. Àwa fẹ́ wọ inú ọgbà yẹn lógùn state ń bí. Wọ́n wá rí sáńbọ̀dù àwọn MSS, àwọn ọmọ ìyá kọlọmbà ni wà pẹ̀lú wọn. Wọ́n rí àjọlọ pẹ̀lú àfáàjù àbí lókè lọ. Wọ́n rí sáńbọ̀dù MSS tí ń dúró fún àwọn mùsùlùmí tó wà náà gbà. Sáńbọ̀dù tó kù lẹ́yìn ẹyọ kan, ọbẹ̀ tó mélòó, ọbẹ̀ tó méje. Kálukú wá ní tiẹ̀, CAC, kérúbù, oye rìdíìmù, oye kìnnìkan, gbogbo ẹ̀ wá lọ bẹ́ẹ̀. Mo ní ẹfẹ́ lọ lè kéwú ní inú wá sí tí mo fẹ́ ṣe, kéwú ti bẹ̀rẹ̀ o, ẹ wo sáńbọ̀dù yẹn máa kéwú mẹ́. Ìtumọ̀ ẹ̀ ni pé ọ̀kan ní Islam, àwọn wọ́n ti lọ lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n yìí sì bára wọn ṣe. Sáwa náà ti wá dàbẹ̀ báyìí. Sẹ́mi lẹ lọ mọ̀lúdì báyìí? Ẹ pè mí sí mọ̀lúdì, sẹ́mi ọ̀wà? Èmi ò ní wá. Tí n bá gbọ́ ọ́nà sí kọ́nfúrẹ́nsì pé tó ẹ jẹ́ àjọ gbé tíra yẹ̀wò kí wọ́n náà kà nílé kí mi náà kà. Òun náà lè sọ pé wọ́n wá wípé ẹ̀yin ẹ̀ sára wọn, àwa náà sì sára yín. Èṣù lọ́dálẹ̀, àmọ́ àwọn fún bídíà lọ́rán, àwọn lọ́rán sí wa, àwọn ni wọ́n kí nǹkan bọnú ẹ̀sìn tí ò sí mbẹ̀. Ìmáàmù wa Al-Hafiz Ibn Rajab, nígbà táwọn yẹn máa ń sọ pé bídíà inqasamati bídíà ila hasana wa sayyi'a, bídíà dáadáa wà, bídíà dáadáa wà, àfi tó sì ń ṣe ni, àfi tó sì ń ṣe ni, bídíà hasana. Bàbá wa ìmáàmù wa Ibn Rajab Al-Hafiz, wọn ní anabi ní kullu bid'atin dalala, anabi ní gbogbo bídíà nù ni, ẹ̀yin wá tún ní ànù kan bẹ tó dáa, ipe nínú ànù yẹn àwọn ànù kan bẹ tó tún asana nítorí sọnù tó dá anabi ní kullu bídíà, ẹ̀sìn tẹ́ bá ti hún anabi lànà ni bó ṣe wù káwọn ẹ̀kọ́ mbẹ tó. Bàbá wa ní àdìsí yìí àti hadisi man ahdatha fi amrina hadha ma laysa minhu fahuwa raddun, ẹni bá dá nǹkan kan lẹ̀ Ọlọ́run nígbà lọ́wọ́ rẹ̀. Wọ́n ní fakullu man ahdatha shay'an wa nasabahu ila ad-din. Al-Hafiz afáwọn Ibn Rajab, àwọn afágbà ní o, àwọn afágbà ní o, wọ́n kéwú jẹ́ àwọn afáyín lọ. Wọ́n ní ẹni bá fi nǹkan kan ti sẹ́sìn walam yakun lahu aslu min ad-din, tí ó sì ní ìpìlẹ̀ nínú ẹ̀sìn, yarji'u ilayhi, yóò padà sọ́dọ̀ ẹ̀, kò ní lọ́dọ̀ ọlọ́, fahuwa dalala, ànú ni wọ́n ń pè bẹ́ẹ̀. Falaysa min al-bid'i ma huwa hasanu mutlaqa, nínú ẹ̀sìn wa yìí kò sí bídíà kan tó dáa. Ẹgbẹ́jọ́ pé ìlú ni wọ́n fi kó àwọn ọmọ wa lọ ṣọ́ọ̀ṣì, làwọn náà wá bẹ̀rẹ̀ láìláìláìlá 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 gbangbangbin. Yóò wá ní iṣẹ́ ọ̀wá dá àwọn ọmọ wọn ò ti lọ ṣọ́ọ̀ṣì mọ́, ijó tán fẹ́ lè jó láwọn náà wọ́n ń jó ń bí bídíà tó dá lẹ́ni sẹ́yí àní bídíà tí ọ̀dá ni. Ọ wà bẹ́ẹ̀ pé kí lànàbí fi kó àwọn kèfèrí kúrò nínú ẹbọ, kí lànàbí fi ṣe dáwà, ó béèrè inú tíra ìwọ náà wà ló mẹ́tọ̀dù tó fi ní sọnù. Nǹkan tí máa ń yàtọ̀ láàrin tá ànábì lò àti táwa ń lò, òun náà ni means. Ànábì lò bàtà oní khufu àbí wọ́n lò lẹ́dà, èyí tí wọ́n máa yàtọ̀ nínú mọ́ṣáláṣí.
Anabi fi ohun pẹ̀hún àtàwọn sọ̀hábà. Àwọn lo máìkì irinṣẹ́. Fati àtàwọn kà lọ́hùn náà làwọn náà kà nínú máìkì. Anabi wọn rìn tẹ̀ lọ́mọ́kà, àwa gun pílẹ̀nì lọ́mọ́kà. Eléyìí sí ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ayé nìyẹn. Bídíà táwa wí yìí, alikulu bídíà tó kúfùrù, ìjẹ́ gbogbo bídíà ní sọ̀yàn di kèfèrí. Ẹjẹ́ súnmọ́ àwọn afẹ́sìn. Laysa kullu bídíà tí mukaffira, kìí ṣe gbogbo bídíà ní sọ̀yàn di kèfèrí. Àwọn bídíà kan bẹ tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ ni, kò dáa. Àwọn bídíà kan bẹ tó jẹ́ ẹbọ ni. Nínú bídíà tó jẹ́ṣẹ̀, òun náà ni kí a fẹ́ kírun, kí mọ́mú ní Allahu akbar, káwa táwa lẹ́yìn káwa náwó ká ní Allahumma inni nawaitu farida salati zuri iqtida bil imamu Tajudeen, bil imamu Qamaruddin, bil imamu Najmuddin, lillahi ta'ala, Allahu akbar. Kéyìn ó tú àníyàn sọ́wọ́, lẹ́yìn ìgbà tó tó sọ́wọ́ tán, ó tún wá dànù. Sáré torí ìyẹn pè yẹn kèfèrí jama ipe ah níbo ti wí jákè ni ànábì wí jákè bẹ́ẹ̀. Ànábì máa àníyàn, ànábì máa ń wà nínú ni àníyàtu mahalluha al-qalb. Ètò wà ní súnà ni pé ànábì ọba ti dàníyàn pọ̀ ń bọ̀ wá kírun, kò ní tuntun dàníyàn míì pẹ̀lú kọ́ máa sọmọ́ Allahu akbar, Allahu akbar àtàwọn jama. Ẹni tó wá ṣe léyìí ṣiṣẹ́ mọ̀ pé bídíà ló ṣe, káwá ní a ó ti di kèfèrí o. Abẹ́ni tó lè takú sí sàárè bàbá Alimi lọrin tí wọ́n gbé Alimi gbà mí, Alimi ṣàánú mi, ìbàdàlá àríjà lálá ẹ̀yẹn ní eré àyínú náà bí àwọn onílá sísàn wíwọ́rọ̀wọ́rọ̀ ń bẹ̀. Ṣé àwọn pé tó ń ṣe òun kí ní ń ṣe jama? Ẹbọ tó nípa tọ́lọ́run ṣe ní wala tad'u ma'a Allahi ahada, ẹ má pè ẹlòmíì mọ́ Ọlọ́run. Àdúà huwa al-ibada, anábì ní àdúà ìjọsìn ní o, ẹ má fẹ́ lòmíì o. Irú bídíà yẹn sàn pé bídíà tí ń sọ yẹn di kèfèrí ni, àwa ní ti pè ń kèfèrí gan, tòun bá ṣe bá ní etí sàárè òun àwa fà mọ́dọ̀ pípé tó ń ṣe yìí sọ̀rọ̀ pé ṣé wì í ó lè gbà ọ́ lẹ̀. Nítorí ṣe òun ta ló ní ọmọ ṣe, nítorí ṣe kò sí lásìkò ànábì. Kẹ́nìkan lọ sàárè kọ́mọ lè ṣàdúrà ńbẹ, kọ́mọ lè pe ẹni tó wà ńbẹ, ẹni yẹn gán nídìí àdúrà rẹ̀. Tọ́ba wa ní à ní táwọn máa ṣe nílẹ̀ yìí nu, ẹ̀yin wà bíyà ẹdẹ, ẹ̀yin wà bíyà. Nígbà ní lọ́sẹ̀ wá di kèfèrí, tá a máa fàdúrà ràn lọ́wọ́, tá a tún máa ṣe kíni jama, tá a máa ṣe kíni jama, tá a máa fàdúrà ràn lọ́wọ́. Àbí àdábẹ́ fàdúrà ràn Umaru lọ́wọ́ kó tó di mùsùlùmí. Allahumma a'izz hadha al-islam, Ọlọ́run bàbá wa gbé Islam yìí ga bí ahadi umarayi, pẹ̀lú ọ̀kan nínú àwọn Umaru méjì tó wà ní Maka yìí, Abuja Umaru ní jẹ́, Umaru bin Khattab Umaru ní jẹ́. Àdúrà wa gbà lára ẹnìkan, kò gbà lára ẹnìkan. Amasadua bọ́lọ̀ bá kára pé ọmọ náà. Àníwá torí àfa kan bẹ́ẹ̀ lọrin sí ti ń wí kàtìkàtì tó náà ń pèrè lálùsùn náà jama'a, kìí sẹ́ alùsùn náà, àwọn haddadun, haddadun alhadadiya, àwọn ará kan ní wọn nínú àwọn olùbídíà táwọn náà ń pẹ́ pè mara súnà. Yóò ní kullu bid'atin kufr. Ọsọ ọdẹ fúngbà kan wọ́n ní ẹni wọ́n mú tẹ̀sùbá lọ́wọ́ káfìrì. Wọ́n tún ní ẹni wọ́n mú spoon jẹun, ó padà tààrà ọjà, ó ní wọn sọ bẹ́ẹ̀ mọ́. Torí àwọn kan ní àyíjọ́ tá a dọ́dọ̀ rẹ sọmọ pé kó súnmù fún wa tá a fi jẹun. A jẹ́ pé àwọn tá a fi spoon jẹun tá a jẹ́ kèfèrí, àti wọn náà tí ó supply wa, àwọn méjèèjì náà kọ́ kò fáàrù ni wa. Ẹ má gbọ́ kéṣe tiẹ̀ máa o, ẹ̀yin tẹ́ bá ti mọ̀ ọ́n sẹ́gbọ́ ẹ bẹ́ẹ̀ mọ̀ bọ́dá wa ní àwọn ti sọnù, ẹ má fàdúrà náà lọ́wọ́ kọ̀rọ̀. Àníwá wòlé bídí a, ẹ̀yọ́ màá yá mi sẹ́rí bídí àtà ń ṣe nínú ẹ̀sìn wa, ìran méjì ni: bídí àtò hakikiya ọ̀ bídí àtò ìdọ̀fìyà. Bídí àyí tó jẹ́ ti hakikiya kò sí lásìkò ànábì, àmọ́ bí wọ́n ti rí irú mọ̀lúdì, àmọ́ bí wọ́n ti rí. Ànábì òṣè, Abubakar òṣè, Umaru òṣè, yóò wọ́n wí kátikàtí, yóò ní iná lábàlá yìí káta wú yusọ̀ lùnà alànàbì, yóò láyà mọ̀lídùn. Mo ní èyí ní fáwọn kápẹ́ńtà àtàwọn bàbá sọ́mẹ́lì tọrọ òye àti gbogbo àwọn tó ń tẹ̀lé ń gọ́gọ́ tọ́wọ́ aṣọ yìí fẹ́mi pé iná lábàlá yìí káta wú yusọ̀ lùnà alànàbì, ó ní ẹ̀rí mọ̀lúdì. Àwọn tí wọ́n ń ṣe kọ́lọ̀ yí wọn padà, àyèsè bẹ́ẹ̀ dè fókù o, ànábì ti kú o.
Àwọn Yahudi Nasara wọn máa ń ṣe birthday. Ọba Mọ́tífárì ló lè ṣàtójú ràn lọ́lọ́ lè mú wá sínú ẹ̀sìn wa. Ẹ má ṣe mọ̀lúdì mọ́, kódà ẹ bá fẹ́ kó jọ mọ́ṣáláṣí, ẹlẹ́fẹ́ sí lọ́ńtì, èmi náà wà, ẹ pè mí sádùúgbò yín, ẹ sáà ní lọ́ńtì káwá ṣe wá àti ká sì gbowó fún mọ́ṣáláṣí. Àmọ́ kọ́ ọmọ wa pé nítorí pé a fẹ́ gbowó la fi pè mọ̀lúdì mọ́, pé mọ̀lúdì mọ́. Bídíà ní mọ̀lúdì, kò sí ẹ̀rí fún Alukurani àti sunna. Bídíà eléyìí kò sí tẹ́lẹ̀, kálí ìjókòó ti sàárè náà kò sí tẹ́lẹ̀. Àwọn eléyìí wọ́n sẹ̀ ímpọ́tù ẹ̀ ní àkìkíyà ni ẹ. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni bídíà tún ìdọ̀fìyà. Nínú àwọn bídíà àkìkíyà òun ni ká fẹ́ pe Ọlọ́run ká máa wá fi ọ̀pá ya jali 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 ya ìlú ya rauka ya ìlú ya basibasibasi ya ìlú ya basima ya jalijalu, gbogbo èyí ni àgbọ̀rí nígbà nábì lọ́tàn lóde. Àbọ̀gbọ́gbọ́n náà nábì ya rauka ya ìlú ya masika ya ìlú ya damadama ya ìlú. Àwọn bídíà eléyìí bídíà àkíkíyà ní àbọ̀ bí wọ́n ti rí. Àṣetáni náà lọ́kọ́ wọn, àhámùsà kakú aláwò yàtú àṣetáni lọ́kọ́ bàbá tí ń sọ kò sínú sírẹ́sì àwọn àkìkíyà ni ọ̀pọ̀ bẹ́ẹ̀ torí àsìkò wa. Ẹ̀rí bídíà ìdọ̀fíyà ń tiẹ̀, òun náà ni bídíà tó jẹ́ pé òun nípìlẹ̀ nínú ẹ̀sìn, àwa fi kún. La ilaha illallah òun nípìlẹ̀ nínú ẹ̀sìn àbí àwa afasọkún aṣọ ọ̀pá kan. Àwa béèrè pé la ilaha illallah ànábì náà ṣe, ẹ̀yin náà máa ṣe. Afdalu dhikiri la ilaha illallah, dhikiri tó lọ́lá jù la ilaha illallah. Àbáwọn ànábì kálukú máa ń dá ṣe, ẹ̀yin wá ń ṣe é papọ̀. Ṣíṣe pọ̀ tẹ́ ń ṣe papọ̀ ni òun náà ní ìdọ́fà oyé mùdọ́fà mùdọ́fà lè ìdọ́fà tẹ́ fi kún ẹ fi kún ní ẹ gbọ́dọ̀ fi kún. Bí wọ́n ṣe ń ṣe lásìkò ànábì gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà láwọn ṣe. Torí bí èbá jẹ́ pé bọ́yá èṣù lọ́dà alẹ̀ kí ló tún fa aṣọ lẹ́yìn ìgbà tẹ́ ń wé papọ̀, ẹ̀ ń wé papọ̀ kíráìmù kanu ẹ̀ tó wá ti aṣọ kíni, ṣé olóró làwa ní abónígbònú? Kò sí ń bẹ̀ o. Ya hayyu ya qayyum nínú àwọn orúkọ Ọlọ́run ẹ̀ ń wí papọ̀ ẹ fi kún ni, ẹ tó wá jọ bàndírì sí ẹ tó fi lù kún. Ya hayyu ya qayyum sì ní ìpìlẹ̀ nínú ẹ̀sìn. Hayyun oyin qayyum la ilaha illallah àwọn náà máa ń wí àwọn kàdìríyà. Ìlú tẹ́ fi kún ni òun náà ní bídí abẹ́ ànábì àtàwọn sàhábà lùlù mọ́sálásí rí, kò sí táàbì nǹkan tó lùlù mọ́sálásí rí. Wọ́n ní ṣé wọ́n àwọn ọmọ ṣe gbé wa nù lọ́tọ̀dọ̀ ta ni wọ́n tún wá parọ́ mọ́ ànábì, wọ́n là ànábì ló fún wọn lójú oorun. A jẹ́ pé iṣẹ́ tá ànábì ọ̀jẹ́ tán nígbà tó wà lójú ayé ni wọ́n ń fún yín lójú oorun, tọ́lọ́ ń sì lámọ́lẹ̀ pé al-yawma akmaltu lakum dinakum, ẹ̀sìn ti parí ká ànábì ó tó kù. Ẹ̀já lè tó bá lọ́dọ̀ Ọlọ́run. Àárò pàǹsìn lọ́ọ̀ ni ọgbàjúmọ̀ ńlẹ̀ Yorùbá, ẹ̀sìn kọ́ o. Àwọn kérúbù àti sẹ́ráfù ni wọ́n máa ń lòlù mọ́ nínú ilé ìjọsìn wọn. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, àsàlátù àbí ẹ̀gbọ́n ní àsàlátù àbí ta káwá kó obìnrin olóbìnrin jọ, aṣọ funfun, bàtà funfun, tẹ̀sùbá funfun, báàgì funfun, mọ́tò funfun gbà míì lọ́nà bá ní orówó rà kábòyọ̀ dání, agbómi dání, ká máa gbé kìí sáré kẹ́lẹ̀ wá kan sí ẹ̀yin mísánà ilé wá kan sí níta ń ṣe ní kíráìmù ní kíráìmù nínú ẹ̀sìn bídíà ní. Fala taqta'na bil qawl, Ọlọ́run lẹ́yìn ìyàwó ànábì ẹ̀rẹ̀ òun ilé o, kẹ́nìkan yẹn má déhùn ta o, ẹ má déhùn ta o, ẹ̀yìn ìyàwó ànábì kẹ́ sọ́ra yín o, kẹ́ sọ̀rọ̀ nọ́mà. Obìnrin wọn déhùn lásán láti wọn láwọn dá wákà. La ilaha illallah àwọn ọgbọ́n gbọ́, la ilaha illallah àwọn ọgbọ́n ànábì gbọ́, la ilaha illallah àwọn sóríire ó ti ṣe tán àbíkọ́ bọ́ sínú súnà. Bídíà ní àsàlátù Sunday ẹ̀rí gbọ́n ńlá mọ́lẹ̀ ni ká máa làmọ́lẹ̀ ni tó rámù gbàtà ń lọ kọ́lọ́mọ́sẹ̀ ṣàánú wa, Ọlọ́run fún alẹ́ gbogbo àtàláfíà táfi jíṣẹ́ Ọlọ́run táfi sin Ọlọ́run bá wa. Bídíà ní ká máa kọ́ àwọn obìnrin káàkiri lóru kálá àti tààjùdí á padà wá ta gbogbo yòókù. Àwọn eléyìí tààjùdí wà nínú ẹ̀sìn, kí ni wọ́n fi kún jama? Oye, àwọn obìnrin tán ní ká máa kírun nínú yàrá wọn ìran ọ̀ràn yàn, wọ́n tún kó wọn jáde. Ìjáde àwọn obìnrin yẹn wọ́n fi kún tààjùdí.
Àyè ṣe tààjùdí ní jàmá yàtọ̀ sínú Ramadan, àbí ká máa ṣe nínú yàrá wa pẹ̀lú ẹbí wa. Àmọ́ pé mọ́ṣáláṣí kan lórí fídì kan, ẹ fẹ́ rí fídì kún ni, ẹ fi mọ́ṣáláṣí yẹn kún ni yàtọ̀ sí Ramadan. Bídí àìdọ̀fíà ni eléyìí ní sábà máa ń dá wà lálẹ́ púpọ̀. Wọn ni ṣé ọ̀wá dá báyìí? Gbogbo àwọn tó yẹ kí wọ́n lọ night vigil, gbogbo wọn ni a ti kó sí mọ́ṣáláṣí yìí, ṣé ọ̀dà báyìí? Ọ̀dà àbí ọ̀dà? Àwọn náà ní àfa ọ̀dà. Kò sì dá, kò sí kí ni jọba kódà, nítorí pé àtẹ́bí náà dáṣe tààjù pẹ̀lú àwọn sàhábà ẹgbẹ́ kó wọn lànà bí ní ẹ máa ẹja pàdé ní Jímọ̀ tó parí oṣù, ipe gbogbo wa fẹ́ ṣe náfìlà alápapọ̀, ẹgbàá àwẹ̀ ẹjọ́ 7 fún ìlú wa. Ẹ dákun, sẹ́wọ̀n pé àwẹ̀ dá ó nípìlẹ̀ tọ̀ táwọn fi jọ́ 7 sí, táwọn sọ fún ọ pé jọ́ 7 ní òní ọkà ti bẹ̀ ńlẹ̀, ta ló ń wá àwẹ̀ fún ọ pé kẹ́ máa fa àwẹ̀, kẹ́ máa wọ àwẹ̀ fún yàn? Kálukú náà gbàrọ̀ àlàmísì àti mande ẹ̀jẹ̀ jẹ́ tọ́ba ti fẹ́ sínú ọ̀tọ̀rọ̀ fún lò Ọlọ́run ìmáàmù wa Buhari, Ọlọ́run bá wa pẹ̀lú ẹ̀. Sẹ́ẹ̀rí gbogbo bí wọ́n bá ti fi bédè àlélẹ̀, wọ́n ti pa súnà kan rẹ̀ mbẹ̀. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, nínú àwọn táwọn àlùfáà ní kásàlẹ̀ fún wa ni pé ká lè mọ̀ pé àlè ìbádàtu la aṣàrìtàn, ẹ̀sìn wa tá à ń ṣe yìí ó ní májẹ̀mú méjì kọ́lọ́hún tó gbà. Alákọ̀ọ́kọ́ ni al-ikhlas, ká ṣe nítorí Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì mutaba'atul Mustafa, ká tẹ̀lé ànábì bó ṣe ṣe tiẹ̀, bó ṣe ṣe gẹ́lẹ̀ ní ká ṣe. Ibi ó ti ṣe mẹ́ta ká ṣe mẹ́ta, ibi ó ti ṣe méje ká ṣe méje, ibi ó ti tú wàhálẹ̀ pé a ṣe tá a bá fẹ́ ká ṣe iye tó bá wù wá. Má dẹ́ra rẹ pẹ̀lú 4,444, 7,777, 9,999. Ọ̀ padà já sẹ́nu èṣù ni. Nígbà bá ṣe lé ní tọ́ ráyè lé ní ìjọ kejì tó lọ bí iṣẹ́ tí ò sáyè, ó sì fẹ́ fa 9,999 yálà tí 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 tí. Ntí ọmọ wínú jama, ntí ọmọ wínú kò lè jàmíyàn tífútífú náà padà gbẹ̀yìn. Anabi ní sallallahu alaihi wasallam, wọn lọ́lọ́run sọ fún wa pé wa ma umiru illa liya'budullaha mukhlisina lahu-ddin. Ọlọ́run bá wa Allah subhanahu wa ta'ala, Ọlọ́run pa yín láṣẹ nǹkan kan kẹ́ wá ṣe láyé ẹ̀sìn ni mukhlisin, kẹ́ ṣe nítorí mi nìkan, má ṣe nítorí nǹkan kan mi lẹ́yìn Ọlọ́run. Tó bá ti jẹ́sìn dákun, má ṣe nítorí owó, má ṣe nítorí ipò, má ṣe nítorí kámọ́ sàárà tó fẹ́ ṣe, gbogbo tó fẹ́ fi súnmọ́ lọ́hùn. Kọ́dà bàbá rẹ tó jẹ́ pé ọkà sọ́ọ́lẹ̀ aṣọ ń dọ̀tí, ó sì rí ọ̀fọ́, bàbá wa ń bọ̀ lọ́ọ̀kan lọ́wọ́ sáré kó pé kí bàbá ó lè mọ̀ pé kí ló dé tó kó tẹ́lẹ̀. Gbogbo ìjọsìn ká ṣe nítorí Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì náà ni mùtábàá. Anábì sì ní Ọlọ́run pariwo ni pé kúlẹ̀ in kuntum tuhibbuna Allah fattabi'uni. Tẹ́ bá wọn pé fẹ́ràn Ọlọ́run, èmi ni ẹ tẹ̀lé, èmi ni ẹ tẹ̀lé. Ló fi má pèjú wa pé sọ́lù kàmára ètò mọ́ ni ó sọ́lù bí n ṣe kírun gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni kẹ́kì. Àwọn bàbá wa lẹ́yìn bá àwọn àpé ká kásẹ̀ kan sókè tàbá fẹ́ yẹn náfìlà kò lè sí 100 kéèyàn tó kà á tán, ó tó mú tẹ̀sùbá lọ́wọ́ crime, ó kásẹ̀ sókè crime, ó mú tẹ̀sùbá lọ́wọ́ lórí irun crime, ẹ̀ṣẹ̀. Ó tún wá ṣubú, ó tún ṣẹ̀, ó ṣubú lérí ẹ̀sìn. Ọ̀kan wá sọ fún mi lónìí, ó lọ sí àwọn bàbá ni mo ní fáwọn bàbá lẹ̀, dákun fáwọn bàbá lẹ̀, dáhùn bàbá kan máa ń ṣàṣírí nínú ilé wọn àtàwọn ẹbí wọn. Ọlọ́run fi ẹnu bàbá kankan bọ ẹ̀sìn ipe kọ́ wá ní ànábì ní ẹ̀ṣẹ̀ báyìí, èmi náà fẹ́kẹ́ yìí náà tún ṣe báyìí náà kàlí inú ìdílé wa ní dìmúyàtì. Nílùú Ìlọrin kò sí ilé tí ò ní nákàlí. Wọn nákàlí ilé mọ́sìngbá, nákàlí ilé ẹran létí àbá náà bàbá, nákàlí nákàlí pàtàkà, nákàlí pàkátà lélẹ̀, nákàlí pàkátà lélẹ̀, eléyìí nákàlí ìlú náà ìlú sọ́rí fún kọ́ kí ló kàtà pẹ̀lú gbogbo ẹ̀wọ̀n ẹ̀wọ̀n rẹ̀. Àní kò mẹ́sìn wá kọ́ ọ̀dẹ̀ fún wa níbi tó wà ní Al-Qur'an àti Sunnah. Wọ́n tó máa sọ pé sórí ó ṣe é dímá, bọ́ọ̀ bá ṣe é dímá dáadáa àti fún ọláṣẹ́rẹ́ lé wa, àṣírí wò láṣírí lé fọwọ́ mú ẹ̀yìn àtẹ̀wọ́n ibi ní ẹjọ́ máa ṣe ń gbèdé Amẹ́ríkà mọ́ gbèdé London. Ìsìláàmù tí wọ́n Ìsìláàmù tí wá mí o, àwọn gba Ìsìláàmù alikitabu àti kíni àtúnṣúnà wọn kàn lábùkù. Kọ́lọ́mọ́sẹ̀ ìsànú wa, kọ́lọ́mọ́ fọ̀nà mọ́ wọn o.
Ọlọ́run ní ala lillahi dinul khalis, ẹsẹ̀ sí nítorí mi. Anábì ní ìtàkùtù anni manatikakum, bí n ṣe ṣe ájì yìí bẹ́ẹ̀ ni kẹ́yìn náà ṣe o. Fa inni la adri la'alli la ahujju ba'da hajjati hadhihi. Bí n ṣe ṣe ájì gẹ́lẹ́ ní kẹ́ṣe, torí ọ pọ́sibù kí n má ṣe ájì mi má pẹ̀lú yín. Nílànà náà sọ fún wa jama yìí, Abdullahi bin Abbas jòkó jọ kan, ẹnìkan wá sọ pé Umaru sọ báyìí, Abubakar sọ báyìí. Abdullahi bin Abbas ní mọ́lá nàbì náà sọ báyìí. Abdullahi bin Abbas ní ṣe ẹ fẹ́ kí ayé yẹn parẹ́ ni? Mọ́lá nàbì sọ báyìí, ẹ wá sọ pé kọ́lá Abubakar, kọ́lá Umaru, Umaru náà sọ báyìí, Abubakar sọ báyìí. Ẹ mẹ́rin tó ní àmà tẹ̀lé ni. Nígbà tí wọ́n ní ọ̀rọ̀ anábì láàmà ti síwájú tàbúbákẹ́rẹ́ àti Umaru, kí ló dé tó lè ti ọ̀rọ̀ anábì síwájú ọ̀rọ̀ ṣéwù rẹ̀? Ní wọ́n ń kó ọgọ́ọ̀gọ́, ń sì ń darí ẹ̀rọ gbó, ó sì ń tẹ̀lé. Khasara tó bídíà ti fi sọ ibi ha, ẹni bá ń ṣe bídíà wọn làwọn àdánwò tí wọ́n máa bá ní. Alákọ̀ọ́kọ́, àmàlù látòkè bá lò, gbogbo wàhálà tó bá yìí ṣe, bó ṣe kọ́ lágùn tó kọ́ pẹ́ tó ń bẹ̀, kọ́ tẹ̀ kọ̀kọ̀rọ̀ kọ́ darúgbó síbẹ̀, Ọlọ́run nígbà lọ́wọ́ ẹ̀. Anabi ni mọ́ni amila amala laysa alayhi amruna fahuwa radd. Ìtẹ̀yìn bá fi ń sin lọ́wọ́ ọba tí ó bá jẹ́ pé àṣẹ wá wá lérí ẹ̀, Ọlọ́run nígbà. Ẹlẹ́ẹ̀kejì, man ibtada'a fi shay'in min al-ibadati qad asqatat sunna. Gbogbo ẹni tó bá ti fi bídíà rinlẹ̀ nínú ìjọsìn kan, sunna tó wà ń bẹ̀ ó ti parẹ́. Bídíà máa ń ka ká sunna ńlẹ̀ ni. Nígbà tí bídíà pọ̀ láwùjọ wá sí, ṣe mọ̀ pé àwọn alùsùnà díẹ̀ ló wà ń bẹ̀. Bàbá wà ní mọ́sálásí kan ṣe, ó lè pé bóyá wọn nìkan nínú mọ́sálásí olóyìn méjì. Tẹ́lẹ̀ sọ fáwọn bàbá pé à bàbá èyí tẹ́ wí ní kò mú o, eléyìí lọ́wọ́ àná sọ yìí Buhari sọ yìí Muslim o. Yóò ní àfáà tí wọ́n kéwú ni, wọ́n kéwú tó àfáà jọ́ngọ́lọ̀, ìwọ́n kéwú tó dé bàbá Kamali, tó kéwú tó bàbá Adama. Bá a ṣe ń ṣe lásìkò wọn nu, àwọn àfáà ni wọ́n máa pa súnà rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, tahdusul balbala fi ayatiha wa diniha. Ayé rẹ̀ ní lójútu, ẹ̀sìn rẹ̀ ní lójútu, yóò máa fi tọ̀fọ̀ gbẹ́ni torí kọ̀ mọ̀ yìí tán ni wọ́n ṣe, kò lè ṣe yàtọ̀ láàrin èyí tí wọ́n hun àtẹ̀yí tọ́lọ̀ fi kalẹ̀, lẹ̀sìn ọmọ dàrú. Tafarruqul umma, inú àdáwò tí wọ́n bá ẹni tí máa ṣe bídíà ni pé yóò fọ́ àwọn atajà ló ń mà. Lágbèjú ìmáàmù kírun tán, ìrun ìṣáì, ọwọ́ ní dàdá ní ọ̀yá sọ́fù, kí lẹ fẹ́ ṣe? Ọlọ́run fẹ́ kí wítìrì lẹ́yìn ṣe ní Ramadan. Wọ́n yí sọ́fù sọ́fù tí wọ́n yá. Allahu Akbar. Ẹni tó gbọ́ súnà yìí tó ń rí i pé kò sínú súnà, kí lòun ó ṣe? Yóò jòkólẹ̀. Nígbà tó jòkólẹ̀, kí ni ó ṣẹlẹ̀ jama? Wàhálà ti dé. Tí màmú bá parí ọ̀rọ̀ wò pé ta ló dọ̀? Wọ́n ní bọ́dà Isaac ni wọ́n bí ọgọ̀ ọgọ̀ ojú àwọn bọ́dà rí mẹ́wàá. Ẹ̀yọ́ màá yá mi ní ẹ̀sìn wọn. Ìrún wọlé ní 15 after. Alùbídí alóhùn fẹ́ kírun ní 4 o'clock. Mọ́sálásí olójútù, sí mọ́sálásí olójútù, wọ́n sì mọ̀ pé kò tí wọlé. Ta ní ti bídí àmàndálẹ̀ òun ló sọ wá dọ̀tá ara wa. Bá a ṣe pọ̀ nínú ilẹ̀ Yorùbá wọn, wọ́n wá ní ogun ẹ̀sìn dé, pé ogun ẹ̀sìn ó dé, wípé àwọn ẹlẹ́sìn míì wọ́n làwọn fẹ́ bá wa jagun ẹ̀sìn. Ṣe é mọ̀ pé àní lọ tó bá yẹ lọ jẹ̀mọ́ tí gbogbo wa tá a parapọ̀ àti gbogbo àwọn táwọn wí, ẹ kàn rí i pé wọ́n fi àwọn kiri yóò dẹ̀, ìwọ gan ni wọ́n máa bẹ́ lérí ní tí ó ṣẹlẹ̀ ìpè a òun náà lọ apàdé ẹ lọ. Kí ló sọ̀rọ̀ wà dàbẹ́ bídíà. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, wọ́n ní àdùn bídíà tó bá dijọ́ àlùkìyàmà tó gbé bá ń gbé wa, ànábì ní haudu kan yóò máa fún wa ní omi tá a bá ti mú òǹgbẹ òní gbé wa. Wọ́n ní àdùn bídíà bá ń bọ̀, ànábì ó dá padà yí pé alùlù bídíà. Ànábì ṣẹ̀dọ̀ pé ìjọ òun ni, ànábì ò pé máa bọ̀ máa bọ̀. Àwọn màláíkà pé a eléyìí ń ṣe ìjọ rẹ̀, ànábì ní ìjọ mi ni wọ́n.
Ọ̀rọ̀ kan tí wọ́n dálẹ̀ lẹ́yìn rẹ̀ ni wọ́n hun pálábẹ́ ìsìn. Ànábì wá ní sùn kan sókọ̀ tìyín ti gbé, tìyín ti gbé, tìyín ti gbé. Ẹ máa kú òwájú mi báyìí kẹ́sì máa fẹ́ yín lọ. Ní tí ó ṣẹlẹ̀ sálò bídí àjọ alikiyama, ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa. Àwọn náà kọ́ lọ́ba fún wọn mọ̀nà kọ́mọ́sà wà náà lálù bídíà. Nínú àwọn bídíà tó afẹ́ bọ́ sínú ìran bídíà báyìí, bídíà pọ̀, a lè kà á tán. Bá a bá dún bí ta lè kí mọ́gìbì ta padà, ta kí sáì ta padà, ta bá di àsùbọ̀ lábí Àníkà bídíà tán. Kémi ọkàn fún yín ní àwọn àpèjúwe díẹ̀ díẹ̀ ìtẹ́yìn náà ó fi mọ bídíà èyí tí ń darúkọ òun náà ni pé ntí ọba ti ní àkọọ́lẹ̀ nu Kùránì àti súnà tí wọ́n bá ní pè lẹ́sìn ní tí wọ́n pè bídíà nù. Àbí ọlákọọ́lẹ̀ nínú Alukùránì àti súnà, àmọ́ bá ànábì ṣe ṣe kí wọ́n ń ṣe kíni kí wọ́n ń ṣe ẹja máa ń sọ yìí náà kún o kó lè bá yé o. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, bídíà nínú tàwíìdì ilẹ̀kùn nínú ẹ̀ ká máa sọ fótó àwọn ṣéwù máyà. Kí ló fẹ́ kí fọ́tò òun ṣe fún ìgbára lé àwọn bàbá ní jẹ́bẹ̀. Ká máa pe anábì lọ́lọ́run, Ọlọ́run lànábì alhulul. Ká máa pe Ọlọ́run pẹ̀lú àwọn orúkọ tọ́lọ́run ọba òfin sọ́ra rẹ̀ ta kàlẹ́ kan, bísímiláyì kandu, jalimu jalimami kandu, gasini ukami kandu, sagigari karami kandu, dambasa damba kara karanda, sábàrì sábàrì batuna bidia. Àwọn àti kí ni túmọ̀ tó ń wí yóò ní ká lè bí àwọn bàbá kí tìjà dé àkànwá sọ̀ tó ma àhámúsà kákú aláwọ̀ yasù yóò ní ká lè bí bàbá lọ́fà. Mùsùlùmí pálí gẹ̀ẹ́nú ló fún bàbá tọrọ lọ́wọ́ bọ̀ pé a ṣe Ọlọ́run ní kò lè di ọláhà ẹ máa ní àlá ó kọ tó kílíà àwídí Rahman Rahman àwọn ọkọ̀ yẹn kílíà ẹ̀yà máa tẹ̀lé ohun falahul asmaul husna Suratul Hashr lọ́wọ́ gbẹ̀yìn Ọlọ́run ká àwọn orúkọ yẹn. Ó tí ká yìí tán wọ́n lè ka yàrá ọkà yá ìlú yá masika yá ìlú nígbà mi wọ́n ní hu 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 ta ní jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní ó kọ́ Ọlọ́run. Ọlọ́run jẹ́ sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀, aláwọ̀ sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀, ànábì òsì pé Ọlọ́run bẹ́ẹ̀. Ìjà lè túbọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba kama kama ó kọ́ tí wọ́n bá sọ bẹ́ẹ̀ nìkan bá ń pè ọ́ ọjà lọ́wọ́ bá ń pè ọ́ lórúkọ tọ́lọ́run sọ̀rọ̀ ẹ̀ Ọlọ́run ọba ọjà torí ti fèyí tó dálẹ̀ fún walillahi asmaul husna fàdé òun biha. Ọlọ́run ni mo láwọn kọ́ tó dáa ó sì wà ní tíra rẹ̀ ẹ pè mí pẹ̀lú ẹ̀. Nínú àwọn bídíà lábala tàwíìdì òjíṣẹ́lá Muhammad sallam lọ́dọ̀ àwọn olùbídíà àwọn ti sọ́dọ̀ lọ́n anábì sì sọ lọ́n ọ̀kan àfa abúsẹ́rí alburida àwọn orin tó da mbẹ́mbẹ́ àwọn orin ẹbọ sí mbẹ́mbẹ́ èyí tó wá tẹ́tẹ́ bọ̀ ní kẹ́nìkan mọ́ ká o nínú ẹ̀ fàyínàmá min judika dúníyà wa darratuha wa min ulumika ilmul lawhi wal qalami. Ó ní ìrẹ́ ànábì nígbà tí àṣetánì gbá bàbá mú fàyínàmá min judika dúníyà ó ní ilé ayé gan fún rẹ̀ ilé ayé gbogbo ilé ayé àti tọ́wà ń bẹ̀ min judika nínú ọrẹ tó wà lọ́dọ̀ wa nábì ni wọ́n ti mú ayé àti gbogbo tó wà ń bẹ̀ wa darratuha gbogbo rẹ̀ tó wà lálùkìyàmà pátá ọwọ́ rẹ̀ ànábì ni wọ́n ti mú gbogbo rẹ̀ tó wà ń bẹ̀ wa min ulumika nínú mọ̀rẹ́ ilmu lawhi wal qalami nínú mọ̀rẹ́ tó pọ̀ ní tíntín tí wọ́n mú bẹ̀ òun náà lọ́wọ́ nínú lawhil mahfuz. Tá ọmọ ìyá wa dìfẹ́ǹdì kọ̀rọ̀rọ̀ ẹlọmọsẹ̀ sànù ànábì sọ pé wà kò rabbi zidni ilma. Ẹni wọ́n ní gbogbo ìmọ̀ nínú ìmọ̀ tiẹ̀ wọ́n ti mú nítorí wọ́n ń pé rabbi zidni ilma Ọlọ́run fún mi ní màsí, fún mi ní màsí. Ìdí sọ pé rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Ní kọ́lọ́run fún un lórí ayé nítorí béèrè lọ́wọ́ Ọlọ́run wípé kò tí ì tó ń bí o, ẹ fún mi sí o. Ṣe rí i pé a lè gbọ́n tíra dáadáa níta ń sọ yìí ni wọ́n ń gbé wà bíyà o, ká máa yanjú ọ̀rọ̀, ká máa kílíà rẹ̀, ká máa fọ́lọ́ lẹ́tọ̀ rẹ̀, ká máa fẹ́yàn lẹ́tọ̀ rẹ̀. Ànábì sọ náà o ọ̀kan náà àwọn àǹfààní ilẹ̀ Haúsá ó ní ya Rasulallah khuz biyadi, ó ní ìwọ ànábì gbá mi lọ́wọ́ mú fatadara kìíní fami sókè wa anta àbí ìwọ ni bàbá mi.
Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ ṣàdúrà yá kí n là máa ń wí nínú ẹ̀sìn Islam. Kólídé Allah, Ọlọ́run ní ẹni yá Allah, àwédò Rahman àbíkẹ́ ní Arahman, ya Rahman. Sáà nábì wí wọn wọn yìí rí kánábì wọ́n wá máa pe anabi Yakuba pé o Yakuba kó síbi yẹ di anabi Dawuda ṣàánú mi, anabi Ayuba, anabi Ibrahima ṣàánú mi. Wọ́n yẹn pọ́ọ̀tù àwọn ẹ̀sìn yìí wá ní kò sínú ẹ̀sìn Islam. Wọ́n ti wá gbà kárí ń sìn. Ẹni bá ń sọ tí ń sọ yìí, tí wọ́n bá yọ àdá wọn lè bẹ. Abala àkídà yẹn a lè sọ tán, ẹja dádúró bẹ́ẹ̀. Lábala àrùn kíkí, ọ̀pọ̀ mọ́sálásí ẹrù ẹrù nínú bídíà, àwọn àpò àpò nínú bídíà wọ́n fi tì síbẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìmáàmù bídíà ní nígbà tá a kéwú káfẹsẹ̀ kankírun bí mo sọ lẹ́ẹ̀kan nínú bídíà tá ń dálẹ̀ àwọn bàbá káyẹ̀ náà fìlà èwo ni wọ́n máa ń yàn lẹ́sùn ṣàbá àbí tí wọ́n máa ń ka kóra láwọ̀ 100 lérí rákà kọ̀ọ̀kan, àwọn rákà 10 sálámà 5 àbí fatiha kọ̀ọ̀kan kóra láwọ̀ 100 100 lérí gbogbo aná àmọ́ ìpàlẹ̀ ìjànú ló mú wa. Ọlọ́run fi yẹn lélẹ̀ fún wa, ìdààmú yìí pọ̀. Kò tún wá sí nẹ́fìlà kan tá à ń pè ní sọ́ọ̀ ṣàbá. Arákùnrin kan òun lọ́kàn ya ọ mọ́ṣáláṣí ní Jerusalem lọ́bẹ̀rẹ̀ sí yẹn nẹ́fìlà nítorí ara rẹ̀ ní ìjọ 15 ṣàbán. Làwọn yẹn bá ní pé ohun rẹ̀ dùn, ní bá ń jọ yẹn, ní bá ń jọ yẹn, ní bá pọ̀, ah, ní bá ní ìta ṣe yíta lọ́dún tí ń bọ̀ á tún bẹ̀rẹ̀ lẹ́yìn ọgbọ́n ọdún 4 tá ànábì ti lọ. Ṣe tí wọ́n ṣe lẹ́yìn ànábì Muhammad sallam, ẹ̀yọ́ máa yá wa, wọ́n máa ń gbé lẹ́sìn sá. Ee alákọ̀ọ́ta tẹ́wa sọ́nà bídí àkànnà àwọn yìí náà. Náfìlà tù nàbí yìí láyé Adam, wọ́n là nàbí Adam ní náfìlà kan, ẹni bá yàn yọ̀ dáa fún náfìlà náà ní kúlọ̀ aláwọ̀ 10 lérí rákà alákọ̀ọ́kọ́, kúlọ̀ aláwọ̀ 20 rákà ẹlẹ́ẹ̀kejì, kúlọ̀ aláwọ̀ 30 rákà ẹlẹ́ẹ̀kẹta, kúlọ̀ aláwọ̀ 40 rákà ẹlẹ́ẹ̀kẹrin. Wọ́n ní náfìlà nàbí Adam. Ṣé kúlọ̀ aláwọ̀ tó sọ̀kalẹ̀ lásìkò ànábì Adam tẹ̀? Ṣé kúlọ̀ aláwọ̀ wà lásìkò ànábì Adam? Yóò wá mú tẹ̀sùbá lọ́wọ́ báyìí lóhun yẹn náfìlà. Ayé fi tẹ̀sùbá yẹn náfìlà bídíà ni. Ẹnìkan lọ sí bá arákùnrin yẹn, ẹni di wa lọ́wọ́, ẹ lè bá ẹ sọ fún ẹni kọ́ rẹ̀ lẹ̀ ẹ òun náà ń tajà ní ọlọ́mọṣẹ́ ìsànù rẹ̀. Ẹ má bàa jà, ẹ kàn sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, yóò bá sì gbọ́ ẹ má bọ̀. Ẹnìkan náà ti tó, ọlọ́mọṣẹ́ ìsànù wa. Ẹ̀yọ́ máa yá wa nínú ẹ̀sìn wa, nínú àwọn bídíà òun náà ni náfìlà jimá tó gbẹ̀yìn Ramadan. Nínú àwọn bídíà òun náà ni ká máa fi tẹ̀sùbá yẹn náfìlà. Kí ló ń kà? Kí ló ń kà? Tọ́ gbàgbé tọ́ wá mú ọ lọ tẹ̀sùbá lérí irun, èèwọ̀ ni nínú ẹ̀sìn wa. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, nínú àwọn bídíà sọ̀látùl witr jama'iyan oye biduni Ramadan. Mo ti sọ lẹ́ẹ̀kan ká máa kí wítìrì láì ṣe pé ó jẹ́ ní Ramadan. Nínú àwọn bídíà nínú ọ̀run òun náà ni àtàhájùdì jama'i fil layl dúnà Ramadan. Kádìdé ńlẹ̀ kakura wa jọ síbi kan kálá ń ṣe náfìlà tàhájùdì. Àmọ́ tá a bá pàdé, èmi wá sí mọ́sálásí, mo wá kàtírà, oye ìwọ wá mọ́sálásí, ọwá sùn bẹ́ẹ̀ bọ́yọ̀ ń bọ̀ láti rìn àjò, àwa dìde lóru. Èyí tá a fi máa fi ìrun dira wa lọ́wọ́ a lè ṣe lápapọ̀, nítorí pé kì í ṣe pé a dàníyàn sí láti ilé. Wọ́n bí ọ̀rọ̀ sọ́kò tèmín, wọ́n ní àwa tá a jẹ́ súdẹ́ǹtì a máa ń lọ sí kí ló máa ń ṣe yẹn bí dáwọ̀rọ̀ náà ń pè dáwọ̀rọ̀ bí conference àbí kápẹ́ ní seminar. Àwa ibi yàrá tí wọ́n kó wá sí bìkan náà ní àjọ ń sùn tó jẹ́ hostel. Ìjẹ́ alẹ́ sí kìyàmù lélẹ̀ lápapọ̀? Bàbá ní ẹlẹ́ ṣe, nítorí pé kìí sàníyàn kìyàmù lélẹ̀ ṣe kíni lẹ́dà wa. Nígbà tí ẹ ti wà nù lẹ́nì, ẹ ti di ara lé náà. Wallahu a'lam. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, ká máa ṣe síkìrì jàmáì. Afẹ́ sàdúà, ẹ̀já ṣe astaghfirullah 100, astaghfirullah, ẹ̀yánu ẹ̀yánu, astaghfirullah, astaghfirullah, subhanallah wa bihamdihi, ẹjá wí, ẹjá jọ máa wí subhanallah wa bihamdihi, kódà bídíà ni. Kálukú máa ń dá tiẹ̀ ṣe ni. Àfi tá a bá fi ń kọ́ ẹ àwọn jama, àbá fi ń kọ́ àwọn ọmọléèwé.
Kálukú bá ti délé, kálukú ọmọ ṣe tiẹ̀ ní àdáṣe. Nínú àwọn bídíà òní lẹ́yìn bàtà bá sálámà káma ní subhanallah walhamdulillah wala ilaha illallah. Sábà pé rákà méjì wa ọdọ́gba àbí? Kí ló dé tí nǹkan lẹ́yìn irun ọ̀dọ́gba? Ìtumọ̀ ẹ̀ ni pé àwọn kan mọ súnà, àwọn kan ṣe bídíà. Ó wá lọ lè da citadeli, ó wá lọ lè ka kí lànàbí máa ń kà lẹ́yìn irun. Ó wà nínú Nawawi, ó wà nínú ìwé asikar, ó wà nínú àwọn sọ̀hí Bukhari, Muslim, ó wà ní tẹ́lá àdìs. Àfa máa ń ka tẹ́lá ni. Tí wọ́n bá ní tó ń kà lẹ́yìn irun yìí ọ̀dà, ó wà béèrè pé èwo wọn ní ká máa kà. Kì í ṣe pé wàá dá aṣá gidi lọ́mọ ní kí wọ́n tó bí bá ìyá ilé àlàwọ́ tí ń kéwú. Ṣé ìtàn yìí náà wà rántí mẹ́lẹ̀ yìí? Wọ́n ló béèrè pé ní bá ti ní òun ṣe bídíà má jiyàn, wàá pé ẹ̀dá kún kí ni súnà bẹ̀ ẹni tó fẹ́ mọ̀nà nìyẹn. Nínú bídíà òun náà ni kí albidia fi dhikr. Nínú bídíà òun ni nẹ́fìlà òru ní nínú Ramadan. Àwọn mọ́sálásí mi sì ń ṣe dìs lákàrà mẹ́jọ, sálámà mẹ́rin, fatiha kan, iná sánáwó mẹ́rin mẹ́rin. Ẹni tí ó bá wá máa iná sánáwó kọ́ka kóló aláwọ̀ ẹ̀ ti mọ̀ pé àgbélẹ̀rọ ni. Tó bá dé pé ọba wọn dábàdà nábì ni yóò ní specific sura tí wọ́n ní ká sékíní tí wọ́n ní káka. Ìyẹn tó bá wù ọ́ tí parí bá ká ìjọba ká mẹ́wàá yàn 13, ó ti yé kò kí láka mẹ́ta lẹ́yìn rẹ̀ ó di 13, ìjọba ká 11. Nínú àwọn bídíà ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, òun náà ni bídíà nínú zikiri. Ká máa ṣe zikiri papọ̀ kódà, ká tẹ̀sọ̀ síwájú kódà, ká máa lùlù fún zikiri kódà, káyìn obìnrin kan tí kò gbọ́dọ̀ sọkọ lẹ́nu máa ń lé aṣa obìnrin, káwá gbé máìkì lé lọ́wọ́ kọ́ máa pèrè lázàákẹ́rà abálẹ́kálẹ́mù ilà yakuna mutayyama. Ẹgbẹ́ máìkì lẹ́nu ẹ̀. Obìnrin yìí fọ̀hún ń ta. Obìnrin yóò máa yin àwọn ṣéwù rẹ̀, yà ṣéwù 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 kíní kan o. Obìnrin kóbìnrin ọmọ tẹ síkìrì fún wa ẹ̀ṣẹ̀ ni, kọ́ máa lè dá síkìrì nínú yàrá ọkọ rẹ̀. Nínú àwọn bídíà tó wà nínú àdúrà, ká máa ṣàdúrà àwọn òhò, ká kọjú sí erigun mẹ́rẹ̀ẹ̀rin, kíbílà láti ń kọjú sí jẹ̀mọ́. Ọlọ́run ní kò ní sínú takùn inda kulli masjid, tẹ́ bá ń bọ̀ wá mọ́sálásí wá kírun ẹ̀wọ̀ sọ́tọ́dá, ìwọ wá fẹ́ bọ́lá wọn bá sọ̀rọ̀ ọwọ́ sàn dílẹ̀ ọwọ́ pé nákàlí ni báwọn àfáà yín ṣe gbé fún yín nù, àfáà kó gbé fún yín, èṣù ló gbé fún yín. Àyíṣàdúrà àwọn òkú, àyíṣàdúrà ká máa kọjú sí àwọn erigun mẹ́rẹ̀ẹ̀rin, kíbílà la máa ń dájú kọ. Nínú àwọn bídíà òní ká máa sáré sàdúà, ká máa sáré fúlihúnà. Àwọn ọmọ ìyá mi má sáré, níbo lọ sáré lọ, máa wí pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run bá ń gbọ́rọ̀ rẹ̀. Nínú àwọn bídíà òun náà ni kí ká máa ka Al-Qur'ani lápapọ̀. Ọ̀yá ẹ̀ha wọn ha ojú ewé fún kálukú. Kò sí lásìkò ànábì o, nílẹ̀ Yorùbá ń bí láti wọ́n o. Afẹ́ sọ Kùránì kalẹ̀, níbo ló wà tẹ́ fẹ́ sọ kalẹ̀, níbo ló wà tẹ́lẹ̀? Kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ jẹ́ máa. Bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ fẹ́ ka Kùránì sínú lẹ́yìn, àfa kan náà ni wọ́n wá kà, wọ́n bá sì ti ń kà tán yóò sì jáde yọ wọn lọ. Tẹ́ ẹ bá lè dàkà, bóyá inú ilé ń dàrú lápẹjúwe àbí wàhálà dé, àfa àdàkùn wa bá ka Bákàrọ̀ sínú ilé wa, ó sì ka Bákàrà tán kálukú ọmọ lọ. Àmọ́ ká máa wá kùn kílè ọmọ kabàrà kẹ́nìkan ọmọ kan náà tẹ́ náà.